Ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 12, ó wí pé, "Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró." Ẹ̀yin ọmọ Ọlọ́run, a fẹ́ gba àdúrà méje láti inú ìwé Sáàmù fún ìmúpadàbọ̀sípò, restoration. Ipò tí ayé ti ṣí nídìí yẹn, ipò tí wọ́n ti yọ yín kúrò yẹn, ipò dáadáa tẹ́ wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nípa àṣìṣe àbí nípa ẹ̀ṣẹ̀ tàbí nípa àìkíyèsára tàbí nípa ìdojúkọ tàbí nípa ìgbọ́kànlé ènìyàn tí a ti mú yín kúrò ní ipò dáadáa yẹn, tẹ́ wá wo ipò náà lọ́ọ̀kan. Lẹ́yìn àdúrà yìí, tẹ́ bá gbà dáradára, mo gba Ọlọ́run tó pè mí gbọ́ ipe a ó rí ìmúpadàbọ̀sípò, restoration, ipe a ó dá wa padà sínú ipò ayọ̀ yẹn tó tún jù bẹ́ẹ̀ lọ, sínú ìtẹ̀síwájú, sínú ojú rere, sínú ipò tó ga. Bàbá ṣe ń gba, Ọlọ́run á gbọ́, á fi àṣẹ sí, á fi àánú dá wa lóhùn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àdúrà kìíní tá ó gbà: Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ̀, dárí gbogbo àṣìṣe mi jì mí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ló jẹ́ ká sọ ayọ̀ yìí nù. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ló jẹ́ ká sọ ipò gíga yìí nù. Ó ṣeé ṣe kó jẹ́ pé àìmọ̀kànmọ̀kàn ni. Ó ṣe kó jẹ́ pé àìkíyèsára ni. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, dáríjì mi. Gbogbo àìṣedédé mi, àìgbọ́ràn sí ẹ lẹ́nu, àìṣe ìfẹ́, fífọwọ́ pa idà ẹ lójú, àìkíyèsára, bíbá Sátánì da òwò pọ̀, ohunkóhun tí mo dáwọ́lé gba ògo lọ́wọ́ mi, tí ó fi gba ayọ̀ lọ́wọ́ mi, tí mo fi di ẹni tó ń rákòrò lábẹ́ ògo, tí mo fi di ẹni tó ń tẹríba lábẹ́ ògo, tí mo fi di ẹni tí ò rí ògo mi lò, tí mo fi di ẹni táyé ń fi ṣe yẹ̀yẹ́, Olúwa, jọ̀ọ́ dáríjì mi. Àdúrà kìíní tí fẹ́ ká gbà nìyẹn. Ẹ ká gbà dáradára. Olúwa, dáríjì mi. Èmi àti àwọn ibi tá a ti ṣẹ̀ sí Ọlọ́run, èmi àti àwọn ibi tá a ti gbọ́rọ̀, èmi àti àwọn ibi tá a ti ṣagídí. Ẹ mọ ibi tẹ́ ẹ ti gbọ́rọ̀, ẹ mọ ibi tẹ́ ẹ ti ṣàánú, ẹ mọ ibi tẹ́ ẹ ti ṣagídí, ẹ mọ ibi tẹ́ ẹ ti sọ pé kò sẹ́ni tó lè bá yín sọ, ẹ mọ ibi tẹ́ ẹ sọ pé ó dòódì kẹ́ tó yanjú ẹ̀. Àánú la fẹ́ fi gba ògo wa padà. Àánú la fẹ́ fi gba ìrànlọ́wọ́ wa padà. Àánú la fẹ́ fi padà bọ̀ sí ipò. Ẹ ó sọ fún Ọlọ́run, Olúwa, dáríjì mi, ó gbó ibi tí mo ti ṣẹ̀ sí yín, kí ọ̀nà lè là fún yín, kẹ́ lè padà bọ̀ sí ipò. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí, fàánú dá mi lóhùn. Olúwa, ṣàánú fún mi, yóò sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín lórúkọ Jésù. Àdúrà kejì, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má yẹ kí àdúrà sùn yín, má yẹ kó rẹ̀ yín. Àdúrà ní ìbásọ̀rọ̀pọ̀ láàrin Ọlọ́run àti ènìyàn. Bàbá dẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ yẹn, á gbọ́, á ṣe. Bàbá ṣe lẹ́nu abáyà kun, á dẹ̀ ṣe ohun tá a bá fẹ́. Ó nígbàkúgbà tá a bá ti wà ní ipò àdúrà, tá a dẹ̀ nígbàgbọ́ pé ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run pé òun ti ṣe, ó ní a ti rí gbà. Nǹkan ṣoṣo tẹ́ ẹ nílò ní ìgbàgbọ́. Ẹ má wí àwíjàre, ẹ má rò pé àṣọṣeṣe, ẹ má ṣe èméjì. Ìgbàgbọ́ lẹ nílò. Tẹ́ bá ti mú gbàgbọ́ yín dání, ohun gbogbo tá a bá béèrè, àwọn ọ̀run á dá wa lóhùn. Àdúrà kejì tá a máa gbà wò ni pé àwọn tí ó kórìíra mi, Olúwa, àti àwọn tó ń ṣe ọ̀tá sí mi. Àwọn míì á kàn dá jókòó, wọn láwọn ìtẹ̀, wọn láwọn ò tẹ̀ láìkẹ́, wọn á sọra wọn di ọ̀tá ẹ̀ nítorí ògo ẹ̀, nítorí wípé bó ṣe kù díẹ̀ káàtó yẹn, ò tún lọ tọrọ jẹ lọ́wọ́ wọn, nítorí pé bó ṣe kù díẹ̀ káàtó yẹn, ò tún lọ kànlẹ̀kùn lé wọn, nítorí bó ṣe kù díẹ̀ káàtó yẹn, ò tún sọ pé ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Wọ́n tún sọra wọn di ọ̀tá nítorí pé ò tọrọ. Àwọn tó kórìíra ògo mi àti àwọn tó ń ṣe ọ̀tá sí mi nítorí ògo mi, Olúwa, fi ọwọ́ agbára rẹ já wọn kulẹ̀. Gbogbo wọn tó kóra wọn jọ nínú ìkọ̀kọ̀ ọkàn wọn tó ń sọ pé àwọn kórìíra mi nítorí ògo tí wọ́n Ọlọ́run fún mi, tàbí tá ní pé kò ní ṣeé ṣe ní ojú àwọn kémi rí ògo lò, àwọn tó sọ ara wọn di ọ̀tá mi nítorí ayọ̀ àti ògo rẹ nínú ayé mi, Olúwa, fi agbára rẹ já wọn kulẹ̀. Kò sí ẹni tó ní agbára láyé tí agbára ẹ lè súnmọ́ ti ìwọ Ọlọ́run. Kò sí alágbára ayé tó lè bá wọ Ọlọ́run àfi àgagbága. Olúwa, fi agbára rẹ já agbára wọn kulẹ̀. Gbogbo agbára tó ń gbójúlé yẹn mọ́ já kulẹ̀ lórí ayé mi, lórí ògo mi. Olúwa, já agbára wọn yẹn kulẹ̀. Olúwa, fi agbára rẹ fi já wọn kulẹ̀. Fi agbára rẹ bà agbára wọn jẹ́. Fi agbára rẹ bà agbára tó ń lò lórí ògo mi, lórí ipò mi, fi agbára rẹ bà jẹ́. Gbogbo àwọn tó ń làkàkà lọ́sàn-án lóru, gbogbo àwọn tó ń làkàkà lọ́sàn-án lóru, láàárọ̀ nídàájí, tán ní àwọn ò ní gbà kí n rí ògo mi lò, tán láwọn ò ní gbà kí n bọ́ sí ipò ayọ̀ tí mo wà, tán láwọn ò ní gbà kí n bọ́ sínú ipò ògo tí Sátánì jágbà lọ́wọ́ mi, ẹ̀mí mímọ́, Olúwa, já wọn kulẹ̀. Ọlọ́run, ẹ gba àdúrà yẹn dáadáa. Àdúrà méje la fẹ́ gbà lórí ọ̀rọ̀ yìí. Lẹ́yìn àdúrà méje yìí, ẹ ó ní ẹ̀rí. Ẹ̀rí yóò tẹnu yín jáde. Ẹ̀rí ńlá yóò tẹnu yín jáde. Nípasẹ̀ ògo tí Ọlọ́run ó dá pa sínú ayé yín, ọ̀pọ̀lọpọ̀ á tún fi ayé wọn fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ á yin Ọlọ́run yín lógo. Àdúrà kẹta tẹ máa gbà. Fi àánú rẹ sọ ẹ̀gàn mi dògo. Fi àánú rẹ sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ. Ẹ mọ́, fi àánú rẹ sọ ẹ̀gàn mi dògo. Fi àánú rẹ sọ yẹ̀yẹ́ mi, fi Sọ di ayẹyẹ. Fi àánú rẹ gbé mi kúrò ní ilẹ̀lẹ̀. Ilẹ̀lẹ̀ táyé ń wò mí pé ẹ fílẹ̀ á pẹ́ ń bẹ̀. Olúwa, fi àánú rẹ gbé mi kúrò ń bẹ̀. Kí ọ̀rọ̀ mi lè di àríyànjiyàn nínú ayé wọn. Kí ọ̀rọ̀ mi lè di nǹkan tó ń gbára wọn létí, gbára wọn nímú sí. Kí ọ̀rọ̀ mi lè di nǹkan tó ń jiyàn sí. Àkẹrin tá a máa gbà. Olúwa, ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Ẹ̀mí mọ́, ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Ipò tí mo wà yìí kọ́ ló fi mí sí. Àìmọ̀kànmọ̀kàn, àìkíyèsára, ìgbẹ́kẹ̀lé yìí òun ló dá mi padà sí ipò tí mo wà yìí. Ẹ̀mí mọ́, ipò tí mo wà yìí kọ́ ló fi mí sí. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn. Tí ipò tó wà ò bá tẹ́ lọ́rùn, kó faraya. Tí o bá mọ̀ pé ipò tó wà lọ́wọ́lọ́wọ́, ipò yìí kọ́ ni Ọlọ́run tó ẹ̀ sí, fa ọ̀run ya. Tó bá dẹ̀ ń rọra ń bò ó, tó ń fọwọ́ pa lórí, inú ogun yẹn náà máa dùn, á máa rẹ́rìn. Ṣùgbọ́n tó bá faraya nítorí ohun ipò tó wà yẹn, tí ò ń ṣe ipò tí Ọlọ́run tó ẹ̀ sí, nítorí ipò tó wà yẹn tí ò tẹ́ ẹ lọ́rùn, tó bá faraya, Sátánì á sá. Bíbélì pé kojú ìjà sí Sátánì, yóò ṣe sá. Ẹ ó kọjú ìjà sí láàárọ̀, ẹ ó kọjú ìjà sí lọ́sàn, ẹ ó kọjú ìjà sí lálẹ́, ẹ ó kọjú ìjà sí lóru. Gbogbo ìgbà lẹ ó máa kọjú ìjà sí Sátánì, nítorí pé gbogbo ohun tó wà nínú ayé yín ló fẹ́ máa kọwọ́ bọ̀ láti lè mú kí sísin Ọlọ́run, títẹ̀lé Ọlọ́run, láti lè mú kó sú yín. Nítorí náà lẹ ṣe ní fi àyè gba Sátánì nínú ayé yín rárá. Ẹ tí ẹ ní fi àyè gba rárá. Tó tẹ bá fàyè ìṣẹ́jú kan gbà, á gba odidi ọdún kan lọ́wọ́ yín. Ẹ ní fàyè gbà rárá. Agara ti dá mi, Olúwa. Agara ti ń dá mi. Omijé ti pọ̀ jù lójú mi. Ó ti fẹ́ sú mi. Olúwa, ṣàánú mi. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Fọwọ́ agbára rẹ̀ fi fà mí yọ kúrò ní ipò yìí. Mi lọ sí ipò tó ga. Ipò tó ga ló fẹ́ fi mí sí. Ipò tó ń fi hàn mí kó fẹ́ fi mí sí, ibẹ̀ kọ́ ni mo wà yìí. Olúwa, fọwọ́ agbára rẹ̀ gbé mi lọ síbi gíga. Fọwọ́ agbára rẹ̀ fà mí sókè. Olúwa, ayé wà fún mi lókè. Ìyìn sì ń dúró de ìwọ Ọlọ́run ní Síónì nítorí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, tẹ bá wà nínú mọ́tò, ẹ gbà á. Tẹ bá ń dáná nílé ìdáná, ẹ gbà á. Tẹ bá wà níbikíbi, ẹ gbà á. Tẹ bá jókòó, ẹ gbà á. Ẹ má ronú mọ́, ìrònú ò ràn kankan, ẹkún ò ràn kankan, ìfẹsẹ̀jánlẹ̀ ò ràn kankan, òṣì ò ràn kankan, lílọ join ẹgbẹ́kẹ́gbẹ́ ò ràn kankan, mímu tí ò ràn kankan, ìṣàgbèrè ò ràn kankan. Àdúrà la lè fi borí ogun tó ń jà ni. Nítorí pé tẹ bá gbàdúrà, tẹ máa kọ́ nǹkan tẹ máa ṣe. Nǹkan tó bá ní kẹ́ sá fún, ẹ sá fún. Nǹkan tó bá dẹ̀ ní pé kẹ́ ṣe, ẹ ṣe. Ẹ̀rí ńlá ń dúró dè yín. Ẹ má yẹ kó sú yín. Lórúkọ Jésù, agara àdúrà ò ní dá yín. Àdúrà karùn-ún tẹ máa gbà ní pé, Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ, mú mi padà sí ipò tó dára tí o yàn mí sí. Nítorí ọ̀rọ̀ rẹ, Olúwa. Bíbélì ní pé kékeré inú ọ̀rọ̀ rẹ kì yóò lọ láìṣẹ. Ẹ̀mí mọ́, nítorí ọ̀rọ̀ rẹ, Olúwa, fi agbára ẹ dá mi padà sí ipò. Ẹ̀mí ẹ dá mi padà sí ipò. Ipò tẹ́ ẹ tò mí sí yẹn, tí Sátánì fi àrékérekè mi kúrò ńbẹ̀. Agbára ẹ dá mi padà sí ipò tó dára, ipò tó lógo, ipò tó lọ́lá, ipò tó níyì, ipò tó yẹ ọmọ Ọlọ́run nítòótọ́. Olúwa, ẹ fọwọ́ agbára yín gbé mi lọ síbẹ̀. Ẹ̀mí mọ́, wáàyè fún mi ní òkè, kó jẹ́ kí èrò àti ipá ọ̀tá kó padà lé wọn lórí. Àdúrà kẹfà tẹ máa gbà lórí àdúrà yìí. Ìjì tó ń jà lórí àti gòkè mi, wọ́n ti rí wípé ẹ̀yin ọ̀run ti ṣínà àti gòkè mi, rẹ̀ ti fẹ́ gòkè. Ìjì tí ń jà, wọ́n ti ń kóra wọn jọ. Ìjì tó ń jà nítorí àti gòkè mi, Olúwa, wá sọ ìjì náà di ìdákẹ́rọ́rọ́. Ẹ mẹ́ sọ ìjì náà di ìdákẹ́rọ́rọ́. Ìjì tó ń jà nítorí àti gòkè mi, àwọn ìkànnì, àwọn ọ̀tá, wọn ti mọ̀ pé mo ti ń lọ síbi gíga. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ láti jà mí níjì. Ìjì tó kóra jọ, tó ń fẹ́ jà nítorí àti gòkè mi, fún mi kí n má bàa gòkè. Olúwa, ẹ bá mi sọ di dídákẹ́rọ́rọ́. Olúwa, jẹ́ kí ríru omi ìdádúró kó dákẹ́ jẹ́jẹ́ nínú ayé mi. Wà mí ríru omi ìdádúró nínú ayé mi, nínú ilé mi, nínú ayé ọkọ mi, nínú ayé ọmọ mi, nínú ayé ìyàwó mi. Olúwa, ẹ bá mi dá dúró. Olúwa, ẹ dá dúró. Kò síbi tí wọ́n ti ń gbàdúrà, nítorí pé ibikíbi tó bá wà, máa bọ́ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Ní gbogbo ìgbà lọ́lọ́run ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Kò dìgbà tó bá wà ní yàrá, kò dìgbà tó bá jókòó síbì kan, gbogbo ìgbà Ọlọ́run ẹ̀ wà lé ẹ̀gbẹ́. Nítorí pé kò síbi tó ti lè bá Ọlọ́run sọ̀rọ̀. Níbikíbi tí ó bá wà, máa gbàdúrà yìí. Àdúrà keje tí a ó gbà ó ní pé, Olúwa, jọ̀wọ́ mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. Sáàmù orí 151 ẹsẹ̀ 12, ó ní wípé mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. Ẹ mọ́jọ́ nínú àánú rẹ̀, mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. Jẹ́ kí ọmọ aráyé kan rí ayọ̀ rẹ nínú ayé mi. Jẹ́ kí àwọn èèyàn kan rí pé ó ti dá mi padà sí ipò tó dára. Jẹ́ kí àwọn èèyàn kan rí pé ó ti fà mí kúrò nílẹ̀lẹ̀. Jẹ́ kí àwọn èèyàn ṣẹlẹ́rìí pé tó tọ́ ni ìwọ Ọlọ́run lè ṣe. Olúwa, mú ayọ̀ ìgbàlà ẹ mú padà sínú ayé mi. Mo fẹ́ máa láyọ̀ láàárọ̀, mo fẹ́ máa láyọ̀ lọ́sàn-án, mo fẹ́ máa láyọ̀ lálẹ́, mo fẹ́ máa láyọ̀ ní gbogbo ìgbà. Mú ìkorò kúrò nínú ayé mi. Mú ẹkún kúrò nínú ayé mi. Sọ òṣè di èèwọ̀ nínú ayé mi. Olúwa, ẹ fi ọwọ́ agbára yín mú mi kúrò nínú àhámọ́ tá a fi mí pamọ́ sí. Ẹ̀mí, ẹ fi ọwọ́ agbára yín fà mí kúrò nínú àhámọ́ níbi tá a fi mí pamọ́ sí. Ẹ mú mi padà sínú ògo.
Sínú ayọ̀, sínú àlàáfíà, sínú ìṣerere, sínú ìrànlọ́wọ́, sínú ipò ńlá tẹ̀ tò mí sí. Olúwa, mi padà síbẹ̀. Mo gbàdúrà fún yín, ẹ̀mọ́ yóò mú yín wọnú ògo tuntun lọ. Ilẹ̀kùn ògo tuntun yóò ṣí fún yín. Ibi tá a ti gbàgbé yín sí, ẹ̀mọ́ yóò gbé ìjì ńlá dìde láti fà yín kúrò níbi tá a ti gbàgbé yín sí yẹn. Lórúkọ Jésù, ẹ ó wọnú ògo tuntun lọ. Ẹ ó rí ògo yín lò. Ọmọ aráyé kí o já ògo náà gbà mọ́ o. Ẹ ó pẹ́ nínú ògo. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa.